Ó ti di ìgbà 10 ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí tí bàálù àwọn ọmọ ogun ní orílẹ̀-èdè Nàìjíríà ṣèèṣì ju àdó olóró sí àárín ìlú. Bàálù ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ó ti pé ìgbà 10 báyìí tí wọ́n ṣèèṣì ju àdó olóró sí àárín ìlú. Pẹ̀lú àkọsílẹ̀ náà gẹ́gẹ́ bí ó ṣe wí, ìgbà 10 ọ̀hún rèé pẹ̀lú déètì àti oṣù tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ó ti pé ọdún kan gééré báyìí tí bàálù àwọn ológun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣèèṣì ju àdó olóró sí abúlé kan tí ń jẹ́ Túndúnbírí ní ìpínlẹ̀ Kaduna lásìkò táwọn aráàlú tí wọ́n ń ṣayẹyẹ ọdún Maulud lọ́jọ́rú ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2024. Bàálù ológun orílẹ̀-èdè Nàìjíríà mìíràn tún ṣẹ̀ṣẹ̀ ju àdó olóró tí wọ́n sì sọ wípé ó ṣèèṣì ni sí abúlé kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Sílámì ní ìpínlẹ̀ Sokoto. Ènìyàn 10 ló dolóògbé látàrí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sì farapa. Olú iléeṣẹ́ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà ti fi àtẹ̀jáde síta ní níbi ìṣẹ̀lẹ̀ náà wípé àwọn fẹ́ ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí tó wà ní àdúgbò náà ni kì í ṣe àwọn ará ìlú ni àwọn fẹ́ ṣe ìkọlù sí, ṣùgbọ́n àwọn amòye nípa ètò ààbò wọn kò rojú sí ìṣẹ̀lẹ̀ náà, wọ́n sì sọ wípé kò yẹ kí irú rẹ̀ kó máa wáyé. Bákan náà ni àwọn òǹkọ̀wé àti àwọn tí wọ́n mọ bí nǹkan ṣe ń lọ wọ́n ti ṣe àkójọpọ̀ ìgbà 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣàlàyé wípé bàálù ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ó ti pé ìgbà 10 báyìí tí wọ́n ṣèṣì ju àdó olóró sí àárín ìlú. Pẹ̀lú àkọsílẹ̀ náà gẹ́gẹ́ bí ó ṣe wí, ìgbà 10 ọ̀hún rèé pẹ̀lú déètì àti oṣù tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Abúlé Símámí ní ìpínlẹ̀ Sokoto, ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2024. Ẹ̀ẹ̀kejì, abúlé Túndúnbírí ní ìpínlẹ̀ Kaduna, ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2023. Ẹlẹ́ẹ̀kẹta, abúlé Buhari ní ìpínlẹ̀ Yobe, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2021. Èyí tó ṣe ẹlẹ́ẹ̀kẹrin òun ló ṣẹlẹ̀ ní ọjọ́ 18 oṣù kínní ọdún 2017 ní abúlé Rani ní ìpínlẹ̀ Borno. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ló ṣẹlẹ̀ ní Buma ní ìpínlẹ̀ Nasarawa. Èyí ló ṣẹlẹ̀ ní ọjọ́ 27 oṣù kínní ọdún 2023. Òmíì tó tún ṣẹlẹ̀ tó ṣe ẹlẹ́ẹ̀kẹfà òun ló ṣẹlẹ̀ níbi àyè kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Maize Harvesting Quarter ní ìpínlẹ̀ Borno. Ó sì ṣẹlẹ̀ ní ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2021. Èyí tó ṣe ẹlẹ́ẹ̀keje òun ló ṣẹlẹ̀ ní Maniko ní ìpínlẹ̀ Borno. Ó ṣẹlẹ̀ ní ọjọ́ 25 oṣù kẹrin ọdún 2021. Ẹlẹ́ẹ̀kẹjọ ẹ̀wẹ̀wẹ̀ ó ṣẹlẹ̀ ní abúlé kan tí wọ́n ń pè ní Mutunji ní ìpínlẹ̀ Zamfara. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún sì wáyé ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2022. Ẹlẹ́ẹ̀kẹsàn-án ni wọ́n ní ó ṣẹlẹ̀ ní Kukumabaya Dọ́sẹ́ ní ìpínlẹ̀ Katsina ní ọjọ́ 7 oṣù keje ọdún 2022. Ẹlẹ́ẹ̀kẹwàá òun ló ní ìṣẹ̀lẹ̀ àdó olóró tó ṣèèṣì bọ́ sí àárín ìlú, òun ló bọ́ sí àárín ìlú ilẹ̀ olómìnira Benin ní Nakadi ní ogúnjọ́ oṣù kejì ọdún 2022. Àwọn sọ́jà ni wọ́n ṣàlàyé wípé àwọn ìṣẹ̀lẹ̀ yìí ni ó ṣẹlẹ̀ tí kìí ṣe wípé àwọn kan àwọn mọ̀ọ́mọ̀, ṣùgbọ́n ó ṣèṣì ni. Eléyìí ni àgbáríjọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ àdó olóró tí wọ́n ní ó ti bọ́ sí àárín ìlú tí kìí ṣe wípé wọ́n mọ̀ọ́mọ̀ jù sí àárín ìlú, ṣùgbọ́n tó ṣèṣì tó sì mú ẹ̀mí àwọn ènìyàn rí kọjá lọ. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń wo fọ́nrán fídíò yìí. Ẹ má gbàgbé láti subscribe kẹ́ ẹ sì bá wa share rẹ̀. Ire fún gbogbo ojú tó ń wo fídíò yìí o.